ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير الخلق سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabuwa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabuwa Muhammad àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn náà tá wà lórí ìlànà Annabuwa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabuwa Muhammad. Àdẹ́pọ̀dọ̀ rẹ̀ salat Ọlọ́run sí ní èrìǹjẹ́ yìí tẹ̀lkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí ara wa ní gbogbo ibi tí a ti láǹfààní láti máa wò wá, kí Ọlọ́run kí ó kí ẹnì kọ̀ọ̀kan wa, orí ẹnì kọ̀ọ̀kan wa, ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ìdùnnú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kí ó bá wa ṣe àlékún rẹ̀. Gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó fi lé wa lọ́wọ́. Gbogbo ìtọ́lọ́n ti wá sí nínú àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa tá à ń rí tá à ń dunnú, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́. Gbogbo ìtókù náà tá à ń ràn kàn síwájú Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa nírọ̀rùn. A kí lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run, atọrọ sí ojúlẹ̀ṣẹ̀ Sunna TV tí à ń bẹ̀ yìí, atọrọ lọ́dọ̀ Ọlọ́run ìdàgbàsókè. Ọlọ́run bàdá kò mọ́sẹ̀ bá wa mú bá ojúlẹ̀ṣẹ̀ yìí. Gbogbo àwọn tọ́lọ́run wá lòlò ní sábàbí rere èyí tí iléeṣẹ́ yìí tí ó fi ń ní ìtẹ̀síwájú, Ọlọ́run bàdá kò mọ́sẹ̀ bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Pàápàá jùlọ àwọn bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe, Ọlọ́run bàdá kò mọ́sẹ̀ bá wa kún yín, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Ẹ̀san tí ń bẹ níbi èyí tí à ń ṣe yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìsìn ẹnì kọ̀ọ̀kan wa o, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà kí àwọn dòkítọ́rù wa èyí tí wọ́n ń darí ọgbà Markaz lọ́wọ́lọ́wọ́, àwọn bàbá wa tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé tí a fi dárúkọ wọn, Dr. Abdulhamid Alawo, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa sàlékún ẹ̀mí gígùn àlàáfíà, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá sàlékún rẹ̀ fún yín, ọlẹ́ àánú ti Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a kúrò lórí wọn, a kí àwọn dókítà wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan, ọlẹ́ àánú ti Ọlọ́run. Àwọn bàbá tí wọ́n gbé iṣẹ́ kalẹ̀ tí àwa rẹnu rẹ̀, àwọn bàbá wa Shitu Thani tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Ó fi wá dórí àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Ẹrú tá a múlọ̀ kẹ́ni kó bá wa ṣe wọ́n, Ọlọ́run má ṣe wọ́n ní ẹrú tí a múlọ̀ jìyà, ọlẹ́ àánú ti Ọlọ́run. Gbogbo àwa tí a wà ní ojúléṣẹ́ yìí tí à ń tẹ̀ sọ́tún tí à ń tẹ̀ sósì tí fi ń ṣe é gbọ́, léyìí tí fi ń ṣe é wò fún ọmọ aráyé, àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa mú bá ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kí ó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, kọ́lọ́run má fi ẹnì kọ̀ọ̀kan wa ńlẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, èyí tí a mú wá fúnra wa lónìí, ẹni a pè àkọọ́lẹ̀ rẹ̀ ní Hayatu Isa, Hayatu Isa wa mu'jizatuhu. Báwo ni Ìgbésí ayé Ànábì Ìsá, èyí tí àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ń pè ní Jésù, báwo ni ìgbésí ayé ẹ̀, kí ni ìtàn ẹ̀, kí ni tó gbé ṣe nínú ayé? Bẹ́ẹ̀ bákan náà, kí ni àwọn nǹkan àríṣèmà èyí tó jẹ́ nǹkan ìyanu èyí tí ó ṣẹlẹ̀ láti rí ọwọ́ rẹ̀? Àwọn nǹkan wọ̀nyí náà ni a mẹ́nubà fúnra wa ní ti àyájọ́ ti tòní. Bí a bá wo Ànábì Ìsá yìí tí àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ń pè ní Jésù yìí, a rí wípé lára àwọn ànábì èyí tí wọ́n rí wàhálà àti ìdààmú tó pọ̀ lójú ọ̀nà pé à ń pèpè sójú ọ̀nà tí Ọlọ́run èyí ni wọ́n ń bẹ. Bí a bá wo ìgbésí ayé Ànábì Ìsá yìí, a rí wípé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìyanu láti ìgbà tí wọ́n ti bí títí dìgbà tí Ọlọ́run fi gbé e gòkè lọ sí ọ̀dọ̀ rẹ̀. Àkọ́kọ́ níbi bíbí rẹ̀, a rí wípé wọ́n bí Ànábì Ìsá min ghayri abin, léyìí tí ò ní bàbá kan, ìyá nìkan náà ló ní, ṣùgbọ́n kò ní bàbá, a bí lẹ́ni tí ò ní bàbá. Wa ma dhaka bi azizin ala Allah, káwá bíyàn lẹ́ni tó jẹ́ pé kò ní ní bàbá, eléyìí kìí ṣe ohun tí ó nira fún Ọlọ́run láti ṣe, nítorí pé Ọlọ́run ti ṣe àpèjúwe irú rẹ̀ àbí èyí tó lágbára ju irú rẹ̀ lọ. Faqad khalaqa abana Adama alayhi salam min ghayri abin wa umin, nítorí pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga níbi agbára rẹ̀ àti gbọ́ngbọ́n rẹ̀, ó ṣẹ̀dá baba ńlá wa tí ń ṣe ànábì Ádámà lẹ́ni tí ò ní bàbá, bẹ́ẹ̀ bákan náà tí ò níyà. Léyìí tí ń túmọ̀ sí pé bàbá máa sì mà níbi dídá Ànábì Ìsá látara wípé kò ní bàbá. Àwọn nǹkan ti kọjá léyìí tá a lè ṣe mọ̀ lórí rẹ̀, òun náà ni dídá ànábì Ádámà léyìí tí ò ní bàbá, bẹ́ẹ̀ bákan náà léyìí tí kò ní ìyá. Qala Allahu ta'ala fil Qur'an al-Karim. Ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú al-Qur'an alápọ̀nlé, Ọlọ́run ní inna mathala Isa inda Allah kamathali Adama khalaqahu min turabin thumma qala lahu kun fayakun. Bí a ti ṣe ṣẹ̀dá Ànábì Ìsá tí bá ń ṣe ilé mà, Ọlọ́run ní kó má ṣe ilé mà o, èyí tó yẹ kó ṣe ilé mà jù òun náà ni dídá ànábì Ádámà alayhi salam. Àpèjúwe dídá Ànábì Ìsá lọ́dọ̀ Ọlọ́run kamathali Adam, ó dà gẹ́gẹ́ bí dídá ànábì Ádámà ni, khalaqahu min turab, Ọlọ́run dá ànábì Ádámà láti inú yẹ̀pẹ̀, thumma qala lahu kun fayakun, lẹ́yìn náà Ọlọ́run sọ fún yín pé máa jẹ́ Ádámà, ìsìn jẹ́ Ádámà. Ìdán tó bá jẹ́ pé nítorí pé a bí, nítorí wípé wọ́n bí Ànábì Ìsá lẹ́ni tí ò ní bàbá látara àríṣe ìmọ̀ yìí láàfin máa pè é lọ́lọ́run, a rí wípé ànábì Ádámà ló yẹ ká pè lọ́lọ́run, nítorí wípé ìṣẹ̀dá tiẹ̀ lágbára ju ti ìṣẹ̀dá Ànábì Ìsá lọ. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà kò tọ́ láti pe ẹnìkan ní Ọlọ́run. Ẹ wá rí ìyá wa tí ń ṣe ìyá Ìsá tá a mọ̀ sí Sayyida Maryam alayhi salam, kálá fi Ọlọ́run kọ́mọ lọ́ba, afdalu nisa'i dunya, lára àwọn obìnrin tí wọ́n fi lọ́lá jù láyé ẹni Maryam ń bẹ. Allati wasafaha Allahu ta'ala fil Qur'an al-Karim bisiddiqa. A rí pé Ọlọ́run ròyìn rẹ̀ nínú al-Qur'an wípé olóòótọ́ ni Maryam. Léyìí tó jẹ́ wípé Maryam yìí ó ṣẹ̀mí ní ti ìṣẹ̀mí ẹni èyí tí ó mọ́ kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ ìran ìdọ̀tí, kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ ìran ìbàjẹ́. Ó sì jẹ́ ẹnìkan tó jẹ́ alámòjúkúrò. Bẹ́ẹ̀ bákan náà wọ́n sì tọ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Maryam yìí tu'addi al-wajibat, gbogbo ń tọ́jọ́ ọ̀rọ̀ yẹn tọ́lọ́hun a máa mú wáyé, a sì jìnnà sí gbogbo ń tọ́lọ́hun ṣe léèwọ̀. Bẹ́ẹ̀ bákan náà a máa pọ̀ níbi ìmọ̀ múnáfílà wáyé, ìmọ̀ kírun fún Ọlọ́hun, ìmọ̀ yẹnáfílà, ìtẹ̀lé tọ́lọ́hun. Maryam pọ̀ níbi gbogbo àwọn ìjọsìn wọ̀nyí. Ẹ̀rí Maryam yìí, basharatiha al-malaikatu bistifa'illahi ta'ala, àwọn màláíkà wọ́n fún un níròyìn pé lára àwọn obìnrin tí ń bẹ láyé, lára àwọn ìta ṣàlẹ́ṣà, lára àwọn náà ni Maryam ń bẹ.
Látara ìfọ́ ara rẹ̀ mọ́ kúrò níbi gbogbo àwọn ìwà tí ó dáa, kúrò níbi gbogbo ìwà ìdọ̀tí. Ọlọ́run sọ nínú Al-Qur'an wípé wa idh qalatil malaikatu ya Maryam inna Allaha astafaki wa tahharaki wastafaki ala nisa'il alamin. Nígbà tí àwọn màláíkà ń sọ wípé ìrẹ́ Maryam, dáadájú Ọlọ́run ọba istafak, ó ṣà ọ́ lẹ́ṣà, ó kì í ṣe ọ̀dà gẹ́gẹ́ bí àwọn obìnrin tí ń bẹnu ayé. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run ọba fọ̀ ọ́ mọ́, ó sì ṣà ọ́ lẹ́ṣà láàrin àwọn obìnrin èyí tí ń bẹ nínú ayé. Ẹ wá wo àwọn màláíkà tá à ń wí yìí, laysu dhukuran, àwọn màláíkà wọn ò kì í ṣe ọkùnrin, wala inathan, bẹ́ẹ̀ bákan náà wọn ò kì í ṣe obìnrin. Bal hum ibadun, bàbá wa màláíkà wọ̀nyí á rí wípé ẹrú sì ni wọ́n tí wọ́n jẹ́ ẹni àpọ́nlé. Khuliqu min nurin, a dá wọn láti inú ìmọ́lẹ̀. Ẹ̀rọ àwọn màláíkà bákan náà yatashakkaluna bihay'ati dhukuri min duni an yakuna lahum alatun dhukuriyya. Nígbà míì wọ́n a máa gbé àwọ̀ ọkùnrin wọ̀, léyìí tó jẹ́ pé wọ́n dà gẹ́gẹ́ bí géńdé ọkùnrin, léyìí tí wọ́n sì ní ní nǹkan ọkùnrin ní léyìí tọkùnrin máa ń ní tí wọ́n ní ní lára. Wa ala hadhihi al-hay'a, lórí ìṣesí yìí, arsalallahu sayyidana Jibril alayhi salam yawman ila sayyidati Maryam mutashakkilan bishakilin shab abyad al-wajh. Lórí àwòrán yìí iná ni Ọlọ́run ti rán màláíkà Jibril sí sayyida Maryam tí ń ṣe ìyá Isa ní àwòrán géńdé ọkùnrin lẹ́ni tí ojú rẹ̀ funfun. Falamma ra'ati sayyidatuna Maryam Jibril alayhi salam, nígbàtí Maryam rí Jibril ní àwòrán shab tí ń ṣe àwòrán ọkùnrin, géńdé ọkùnrin lẹ́ni tí ó mọ́ lójú yìí, lam ta'rifuhu, Maryam ọ̀dàmà, fafaza'at minhu, ẹ̀rù bá ń bà á, wa khafat ala nafsiha minhu, ó dẹ̀ ń bẹ̀rù ara rẹ̀ pé kí arákùnrin yẹn kó má bàa fi ṣùtá kankan, kó má bàa fi ṣeun, nítorí pé èrò Mariama ni wípé ẹni tó wá yẹn, arákùnrin yẹn wá láti lè wá ṣe òun ní ṣùtá ni. Àwọn sọ yìí pé qalat inni a'udhu birrahmani minka in kunta taqiyya, mo wá Ọlọ́run ọba ní ìṣọ́rí látara aburú tí ọba tara rẹ̀ wá sọ́dọ̀ mi. In kunta taqiyan, ay in kunta taqiyan muti'an, tó bá jẹ́ pé lóòótọ́ náà ni ẹni ìbẹ̀rù Ọlọ́run ọba ni ẹ́, ẹni tó tẹ̀lé tọ́lọ́run ọba ni ẹ́, fala tata'arrada li bisu'in, a gbọ́dọ̀ fi aburú kankan fi kàn mí o. Maryam ń sọ bẹ́ẹ̀ fún Malaika Jibril. Faqala laha, Malaika Jibril wọ́n sọ fún yín pé inna Allaha arsalahu ilayha liyahabaha waladan saliha, Ọlọ́run ló máa rán mi sí ọ láti lè wá bùn ọ́ ní ọmọ géńdé ọkùnrin kan léyìí tó jẹ́ ẹni re. Iṣẹ́ tọ́lọ́run ní kóun wá jẹ́ fún ọ, Ọlọ́run rán mi sí ọ látara àti lè wá yọ̀ǹda ọmọkùnrin èyí tó jẹ́ ní re fún ọ ni. Tahiran mina dhunub, lẹ́ni tí ó mọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀. Faqalat Maryam, Maryam wá sọ pé anna yakunu li gulamun, báwo ni mo ti ṣe lè bímọ ọkùnrin léyìí tí mi ò dẹ̀ ní ọkọ, kò sí ẹnìkan tí ó sùn tì mí, báwo ni mo ti ṣe lè bí ọmọ ọkùnrin? Walam akun fajiratan zaniya, bẹ́ẹ̀ bákan náà mi ń ṣe oníṣìnà, bẹ́ẹ̀ bákan náà mi ń ṣe oníwà panṣágà, oníwà gbèrè, báwo ni mo ṣe lè dọ́lọ́mọ? Fajabaha Jibril alayhi salam an ta'ajjubiha, báyìí ni malaika Jibril ṣe ń fún lésì níbi èèmọ̀ tí ń ṣe nípa wípé ó lè bímọ lẹ́yìn tí kò ní ní ọkọ. Malaika Jibril máa ń sọ fún yín pé bí anna khalqa waladin min gayri abin hayyinun ala Allah, kó bímọ láì ní bàbá ń tó rọrùn fọlọ́run láti ṣe ni. Wa anna Allaha sayaj'aluhu alamatan linnas wa dalilan ala kamali kudratihi subhanahu wa ta'ala. Àti pé ntọ́lọ́run fẹ́ fàyọ níbẹ̀ òun ni pé Ọlọ́run fẹ́ ṣe ọmọ rẹ̀ yìí, èyí tó bí Ọlọ́run fẹ́ ṣe ní àmì Fún gbogbo àwọn ènìyàn àti ìtọ́ka lórí pípé agbára tọ́lọ́hun àti lórí ìkẹ́ tọ́lọ́hun. Liman ittaba'ahu, fún gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé Anabi Isa, wa saddaqahu, bẹ́ẹ̀ bákan náà tí wọ́n dẹ̀ gbà tó mú wá, tí wọ́n gbà gbọ́, wa amana bihi. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ nínú Alukurani, ó ní fahamalatuhu, báyìí ni Mariama ó ṣe lóyún Anabi Isa, fantabadat bihi makanan qasiyan, báyìí ló ṣe gba ọ̀nà tó jìn réré, tó jìnnà sáwọn ìjọ rẹ̀, torí pé ó rí wípé àwọn ìjọ tóun wọ́n á yẹ̀yẹ́ òun, wọ́n á sì sọ̀rọ̀ sí òun, wọ́n á pé níbo lòun ti róyún, léyìí tí wọ́n sì mọ̀ wípé ẹni rere lòun, ẹni tí ń yan náfìlà láàrin òru lòun, ẹni tí ń ṣe ìbáàdà, tí ń ṣe ìjọsìn lòun. Wọ́n á sọ̀rọ̀ sóun lára nítorí wípé wọn mọ ọkọ kan mọ́ òun nígbà tí wọ́n bá lọ róyún. Báyìí ló ṣe jìnnà sí àwọn èèyàn rẹ̀. فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا. Ẹ wá rí ìrora ìbímọ, gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ wípé básìkò bá tó táwọn obìnrin tí wọ́n bá fẹ́ bímọ, ó ní ìrora kan èyí tí wọ́n máa ń fi ara kín lásìkò ni. Ìrora ni iná ló bá mú Mariam wá sí ìdí igi dàbídù kan. Látara ìrora yìí, bó ti ṣe lágbára, Mariam wá ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ya laitani, ọmọ ṣe o, ìbá ti kú síwájú ọjọ́ òní, màá ti di ẹni tó jẹ́ wípé màá ti di ẹni tí wọ́n á gbàgbé nú ayé. Bẹ́ẹ̀ bákan náà, ìní sí lára ẹni tí wọ́n máa rí ìrora èyí tí mò ń rí lónìí yìí. Wọ́n ní fanadaha min tahtiha alla tahzani, báyìí ni ó ti ṣe gbọ́ ohùn kan láti bí gìgísẹ̀ ẹsẹ̀ rẹ̀. Àwọn ẹnìkan sọ wípé màláíkà Jibril ni wọ́n pè é, bẹ́ẹ̀ làwọn ẹlòmíín náà sọ wípé ọmọ rẹ̀ tí ń ṣe Isa èyí náà ni ó pè wípé alla tahzani qad ja'ala rabbuki tahtaki sariyan. Ìrẹ́ Mariam, má banújẹ́, má ronú, dáadájú Ọlọ́run bá ti fi sí abẹ́ ìgìgísẹ̀ rẹ̀ akérèmọdò kan èyí tí ń sàn. Ọlọ́run wá pa aláṣẹ yìí pé huzzi wa huzzi ilayki bi ziz'i nahlati tusaqit alayki rutaban janiya. Fi ọwọ́ rẹ kí o fi mí igi dàbídùn yẹn, igi èso Mákà tó ń bẹ lábẹ́ rẹ̀ yẹn, fi ọwọ́ rẹ kó o fi mí, ó rí wípé igi yìí, èso rẹ̀ yóò máa jábọ́ ní tútù fún ọ, léyìí tó jẹ́ pé ó máa jẹ, ó sì máa mu omi èyí tí ń bẹ ní abẹ́ ìgìgísẹ̀ rẹ̀ lé lórí. Fakuli washrabi wa qarri aynan, jẹ kó o sì mu, bẹ́ẹ̀ bákan náà jẹ́ kí inú rẹ̀ máa dùn. Fa imma tarayinna min albashari ahadan fakuli inni nadhartu lirrahmani sawman falan ukallima al-yawma insiyan. Bọ́ bá wá rí ẹnìkan nínú abara èèyàn tí wọ́n fẹ́ máa fi ẹ́ fi ṣe yẹ̀yẹ́, àbí tí wọ́n fẹ́ máa bú ọ látara yìí pé níbo ló ti róyún, níbo ló ti rọ́mọ, máa sọ fún wọn yìí pé inni nadhartu lirrahmani sawman falan ukallima al-yawma insiyan. Mo ti ṣe àdéhùn ìlérí àwẹ̀ fún Ọlọ́run ọba lónìí. Kí ni àwẹ̀ náà? Ni wípé mi ní bá ẹnìkankan sọ̀rọ̀, yẹn ni pé mo kó ẹnu mi ró láti bá ẹ̀dá abara kan sọ̀rọ̀ lónìí. Máa sọ bẹ́ẹ̀ fún wọn. Gbogbo ẹni tó bá ti fẹ́ bí ọ́ ní nǹkan kan nípa ọmọ yẹn, wọ́n sá sọ fún wọn yìí pé inni nadhartu lirrahmani sawman falan ukallima al-yawma insiyan. Báyìí ni Mariam ti ṣe dákẹ́ lórí gbogbo ohun tí wọ́n ń bi léèrè nípa ọmọ tó gbé wáyìí, kò bá ẹnì kankan sọ̀rọ̀. Ikhwatal iman, ìrẹ́ ọmọ yá mi nínú Islam, bí a bá wo ọ̀nà tí Mariam gbà tó fi lóyún yìí, òun náà ni wípé Malaika Jibril ẹni ó fẹ́ atẹ́gùn síbi ihò tí ń bẹ níbi ọrùn fún Sayyida Mariam. Fahamalat bi Isa alayhi salam. Báyìí ni Mariam ti ṣe lóyún Anabi Isa látara ìyọ̀ǹda Ọlọ́run àti àṣẹ Ọlọ́run. Ba'idan khawfan an yu'ayyiraha an-nasu biwalidatiha min ghairi zawjin. Mariam jìnnà sí àwọn èèyàn rẹ̀ léyìí tí fi ń páyà yìí pé kí wọ́n má bàa máa bú, kí wọ́n má bàa sọ̀rọ̀ sí i lára, nítorí pé ó ní ọmọ èyí tí ò ní bàbá. Thumma alja'aha waj'ul wiladati ila saki nakhlatin yabisa. Báyìí ni ìrora ìbímọ yìí, báyìí ni ó ti ṣe gbé wá sí ìdí igi dàbídùn èyí tí ó ti gbẹ. Wa hunaka khawfan min adha an-nas tamannat al-mawta. Látara ìpáyà táwọn èèyàn tí wọ́n mọ̀ sọ sí i lára, Maryam ran kan pé kó kú ní ọjọ́ náà. Fanadaha Jibril alayhi salam, báyìí ni malaika Jibril ṣe pé min asfalil jabali yutmi'nuha wa yukhbiruha anna Allaha tabaraka wa ta'ala ja'ala tahtaha nahran saghira. Malaika Jibril pé Maryam lẹ́ni tí ń fi lọ́kàn balẹ̀, bẹ́ẹ̀ bákan náà ẹ̀dẹ̀ ń fún nírò anna Allaha tabaraka wa ta'ala ja'ala tahtaha nahran saghira, ìpè Ọlọ́run bá ti fi akérèmọdò kan sí abẹ́ ìgìgísẹ̀ rẹ̀. Wa yaqulu laha an tuhazza jiz'a an-nakhlati liyatasaqata 'alayha ar-rutab. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run dẹ̀ pa á láṣẹ pé kí ó mi igi yẹn, kí èso tútù kí ó ba lè máa jábọ́ látòrí òkè, kí ó ba lè máa jẹ́ oúnjẹ fún, kí ó ba lè fi ní agbára àti okun. Bẹ́ẹ̀ bákan náà kó sì jẹ́ kí inú rẹ̀ kí ó máa dùn. Wa an taqula liman ra'aha wa sa'alaha an waladiha. Bẹ́ẹ̀ bákan náà kó máa sọ fún gbogbo ẹni tó bá rí àbẹ́ni tí bá ń béèrè nípa ọmọ rẹ̀ tó bí, inni nadhartu lirrahmani an la ukallima ahadan, mo ti ṣe ìlérí fún Ọlọ́run pé mi ò ní bá ẹ̀dá kan sọ̀rọ̀. Wa kana hadha, wọ́n ní kẹ́ẹ̀rí ìlérí yẹn, a rí i pé ìlérí kan ní èyí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀ nínú àwọn òfin àwọn ẹni tí ó ti kọjá. Thumma ba'da al-wilada al-mubarak, lẹ́yìn ìgbà tí Maryam tí ó bímọ, tí ń ṣe ọmọ alálùbáríkà ni, ọmọ yìí tí ó dé tí òkìkí rẹ̀ kàn, atati sayyidatu Maryam alayha salam qawmaha, báyìí ni Maryam ti ṣe gbé ọmọ yìí, ó gbé wá sọ́dọ̀ àwọn ìjọ rẹ̀, gẹ́gẹ́ bí alukur'ani ti ṣe fi yé wa wípé fa'atat bihi qawmaha tahmiluhu qalu ya Maryam laqad ji'ti shay'an fariyya. Nígbà tí Maryam gbé Ànábì Isa wá sọ́dọ̀ àwọn ìjọ rẹ̀, àwọn ìjọ rẹ̀ ń sọ wípé ìrẹ́ Maryam, nǹkan ńlá lọmọ gbédè yìí o, nǹkan ìmọ̀ lọmọ gbédè yìí o, báwo ló ti ṣe lè bímọ léyìí tí ò ní ní baba? Wọ́n sọ bẹ́ẹ̀. Qala laha qawmuha laqad fa'alti, dáadájú ìrẹ́ Maryam, ó ti ṣe tí ó jẹ́ nǹkan ìkórira, ó ti ṣe nǹkan tó jẹ́ nǹkan ìdọ̀tí, léyìí tí wọ́n ro ẹni tí ọ̀dà tí ń ṣe àgbèrè, wọ́n rò mọ́ Maryam ní ọjọ́ náà lọ́hùn. Wasaru yuwabbikhunaha wa yu'dhunaha, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ rẹ̀, wọ́n sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ bákan náà wọ́n fi ṣùtá kan. Wa hiya sakitatun la tujib. Maryam lọ́jọ́ náà lọ́hùn ó dákẹ́, kò fún wọn lésì kankan, nítorí wípé ó ti ṣe ìlérí wípé òun ò ní bá ẹ̀dá abára kan sọ̀rọ̀ lọ́fà, kò wí nǹkan kan fún wọn pẹ̀lú gbogbo ìsọkúsọ yìí tí wọ́n ń sọ sí i lára. Walamma daqa biha al-hal, ṣùgbọ́n nígbà tí ìfúnpinpin yẹn pọ̀ lórí wàhálà àti ìdààmú àti èébú tí wọ́n ń bú, asharati ila Isa alayhi salam, ọ̀nà kásí ọmọ rẹ̀ tí ń ṣe Isa, an kallimu, pé gbogbo ń tẹ́ bá bí mi, ọmọ mi ní kẹ́ bí, gbogbo ń tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ béèrè lọ́dọ̀ ọmọ mi, ọmọ mi ó sọ fún yín. Láti bẹ̀ lọ, gbogbo àwọn ìjọ yẹn, àwọn èèyàn rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèmọ̀ yìí pé báwo ni òpónlò ọmọdé tí ń bẹ lórí ìtẹ́, báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ tó fi wá nàka sí pé ńlá máa gbọ́ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́nu rẹ̀. Ó ní fa asharat ilayhi qalu kayfa nukallimu man kana fil Mahdi sabiyya. Láti bẹ̀ lọ, antaqa Allahu ta'ala al-qadir ala kulli shay'in bi qudratihi. Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ pé Ọlọ́run ọba ọba alágbára ni, àfi tí ó bá fẹ́ ṣe nìkan, gbogbo ohun tí Ọlọ́run bá fẹ́ ṣe, a rí wípé tó bá ti fẹ́ ṣe, ìrọ̀rùn ní ó bá dé pẹ̀lú agbára àti ìyọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run mú Ànábì Ìsá pẹ̀lú pé bó ti ṣe ń bẹ lórí ìtẹ́ yẹn tí ń bẹ lópò ńlò, Ọlọ́run mú sọ̀rọ̀ ní ọjọ́ náà lọ́hùn. Faqala, ó wá sọ gbólóhùn èyí tó wá nínú Alukur'ani wípé inni Abdullah, dáadájú èmi tẹ́ rí, ẹrú Ọlọ́run ọba ni mí o, ẹrú sìn Ọlọ́run ọba ni mí o. Ànábì Ìsá ń sọ bẹ́ẹ̀ lórí ìtẹ́ lópò ńlò, ń sọ bẹ́ẹ̀ fún àwọn èèyàn Maryam, léyìí tí wọ́n ti ń ṣe méjì sí ìyá rẹ̀ nípa wípé ṣìnà ló ṣe. Ó ń bá wọn sọ̀rọ̀ yìí pé inni Abdullah atani alkitab, Ọlọ́run fún mi ní tíra, tíra tọ́lọ́run sì fún jánà lẹ́hùn, òun náà ni al-Injil, wa ja'alani nabiyyan, bẹ́ẹ̀ bákan náà ó dẹ̀ ṣe mí ní ànábì Ọlọ́run.
Ìdán bí a bá wo èsì tí Ànábì Ìsá ti ń sọ lórí ìtẹ́ yìí, èyí ló gbé ìrújú tí ń bẹ lọ́dọ̀ àwọn ìjọ Mariam ǹjọ́ náà lọ́hùn nípa wípé bóyá Mariam ó ṣàgbèrè ni àbó ṣe ṣìnà ni, ó padà gbé ìrújú yẹn, ó padà gbé kúrò fún wọn, torí pé àwọn náà padà mọ̀ pé èèmọ̀ lélẹ́yìí, àríro eléyìí rí o, èyí tẹ́lẹ̀ yìí tún mú wáyìí ọmọ ń dẹ́rù bà wá o. Ìdán ọ̀rọ̀ tó sọ ńjọ́ náà lọ́hùn ń ló gbé ìrújú yẹn, ń ló gbé kúrò fún wọn. Kí Ọlọ́run kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àrísèmọ̀ àti àwọn nǹkan tí ó gbọngbọ́n ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, èyí tọ́lọ́run lè ṣe kí ni, èyí tọ́lọ́run lè ṣe fún ẹrú rẹ̀, pàápàá jùlọ nígbà tí èèyàn bá jẹ́ ẹni tí ń ṣe ìjọsìn fún Ọlọ́run. Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ wípé ìyá Ìsá yìí á rí i pé olùjọ́sìn ni. Gbogbo àwọn tí wọ́n sì ti ń ṣe ìjọsìn fún Ọlọ́run, tí wọ́n gbà fún Ọlọ́run, Ọlọ́run máa sábà gbé nǹkan àrà, nǹkan ìmọ̀, Ọlọ́run máa sábà gbé gba orí ọwọ́ wọn. Kí a máa bá wa kálọ ní orí ètò wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa salatu wa salam ala ashrafil anbiya al-mursalin sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àti wọn àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad. Akí ara wa ní gbogbo ibi tí a ti ń láǹfààní láti máa wò wá, kí Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí prógrámù wa èyí tí à ń bá ń bọ̀ fúnra wa, ẹ̀ náà la pè ní ìgbésí ayé Ànábì Ìsá, èyí tí àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ń pè ní Jésù. Báwo ni ìgbésí ayé rẹ̀? Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ yìí pé ìgbésí ayé rẹ̀ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìyanu, sábà wípé a bí lẹ́ni tí kò ní bàbá. Tí ó bá sì jẹ́ pé nítorí eléyìí náà la fi máa pè ní Ọlọ́run, Ọlọ́run ti jẹ́ kó yé wa wípé àwọn ìṣẹ̀dá kan ti wá síwájú ẹ̀ léyìí tó jẹ́ wípé ṣíṣẹ̀dá tiwọn ó lágbára ju tiẹ̀ lọ, gẹ́gẹ́ bí anabi Adam alayhi salam. Òun náà ni wípé a dá òun lẹ́ni tí kò ní bàbá, bẹ́ẹ̀ bákan náà kò ní ìyá. Bẹ́ẹ̀ nìkan bá wá tọ́ tó yẹ ká wá mú ká pè é lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run, ẹni tó yẹ ká mú jù òun náà ni anabi Adam. Tó ń ti bẹ́ẹ̀ náà kò tọ́ sí ẹnìkan láti jẹ́ Ọlọ́run tó yàtọ̀ sí Ọlọ́run ọba èyí tí ó dá sánmà àti ilẹ̀. Ìdán bí a bá wo ìgbésí ayé Anabi Isa láti ìgbà tí wọ́n ti bí tí dìgbà tí Ọlọ́run fi gbé e kúrò ní ilẹ̀ tó fi gbé lọ sánmà, a rí i pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìyanu, bẹ́ẹ̀ bákan náà ó kún fún ọ̀pọ̀lọpọ̀ èèmà. Ìyá rẹ̀ bí lẹ́ni tí kò ní baba, ó sì ń jíṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ fún àwọn ènìyàn nípa wípé ẹyọ kan lọ́lọ́run, Ọlọ́run ò pé méjì. Wọ́n ní falamma ahassa Isa minhum al-kufra, nígbàtí Anabi Isa yìí nígbàtí ó bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí wípé àwọn èèyàn tí òun pè sójú ọ̀nà tí Ọlọ́run wọn fẹ́ máa tẹ̀lé ìlànà tọ́lọ́run, níkẹyìn ìgbà tí ó ti sọ̀rọ̀ lórí ìtẹ́ pé inni Abdullah atani alkitab, ẹrú sí Ọlọ́run ọba ni mí, ó fún mi ní tírà, ó ṣe mí ní ànábì. Bàbá sì wo àwọn ànábì Ọlọ́run, iṣẹ́ wọn tí wọ́n gbé lọ́wọ́ òun náà ni wípé kí wọ́n pe àwọn èèyàn lọ sí ojú ọ̀nà ti Ọlọ́run, kí wọ́n fi ojú ọ̀nà tọ́lọ́run kí wọ́n fi mọ àwọn ènìyàn, kí wọ́n mọ̀ yìí pé ẹyọ Ọlọ́run lọ́ba ẹyọ kan èyí tó tọ́ yìí pé ká sìn, kò yẹ ká sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Níbi títí ń pèpè rẹ̀ ń lọ àti tí ń fi ìlànà tọ́lọ́run fi yí àwọn èèyàn rẹ̀, ó ṣàkíyèsí mọ̀ yìí pé ó wà lára àwọn èèyàn tòun léyìí tó jẹ́ pé ìlànà ẹbọ yìí wọn fẹ́ kúrò lórí rẹ̀. Ó ní falamma ahassa Isa minhumul kufra, nígbà tí Ànábì Isa tí ó mọ̀ yìí pé Àwọn èèyàn tó ń pè sójú ọ̀nà tí Ọlọ́run yìí, wọn jáwọ́ kúrò níbi ìwà orogún pẹ̀lú Ọlọ́run. Ó bi wọ́n léèrè wípé man ansari ilallah, tálẹ́ni tí ó kún mi lọ́wọ́ nípa ìmọ̀ pèpè sójú ọ̀nà tí Ọlọ́run, tálẹ́ni tí ó kún mi lọ́wọ́ nípa àti lè gbé iṣẹ́ ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run yìí, nípa àti lè gbé ga àti lè gbé lárugẹ. Qala alhawariyun, àwọn alhawariyun àwọn sọ yìí pé nahnu ansarullah, dáadáa àwa náà ni olùràn ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́. Àwọn hawariyun náà làwọn tí wọ́n gbà fún ànábì Ìsá, àwọn náà làwọn tí wọ́n kún lọ́wọ́ láti lè fi gbé ìpèpè rẹ̀, láti lè fi gbé e lárugẹ. Qalu nahnu ansarullah, dáadáa àwa ni olùràn ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́. Amanna billah, dáadáa àwa nígbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba. Washhad, bẹ́ẹ̀ bákan náà èrè ànábì Ìsá jẹ́rìí ìpè dáadáa àwa o muslimun, ajupájú sẹ́ńlẹ̀ fún ètò Ọlọ́run, ajupájú sẹ́ńlẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run, tìrẹ náà là ń ṣe. Ẹ̀rí. Ṣùgbọ́n bàbá wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Bani Israel níjọ́ náà lọ́hùn, nípa wípé ànábì Ìsá yìí ń pè wọ́n lọ sójú ọ̀nà tí Ọlọ́run, a rí wípé inú wọn ò dùn. Láti bẹ̀ lọ, wa makaru wa makara Allah wallahu khairul makirin. Wọ́n dètè láti ṣe kíni, láti lè pa ànábì Ìsá níjọ́ náà lọ́hùn. Sábà wípé wọn ò fẹ́ láti lè máa gbọ́ lọ́dọ̀ rẹ̀ wípé Ọlọ́run nìkan náà ní kí wọ́n sìn. Wọ́n rí wípé káwọn pa, báwọn bá ti wá pa yẹn, àwọn lè sinmi látara wàhálà àti ìdààmú àti níbi tí ń pè àwọn lọ. Wọ́n dètè wallahu khairul makirin wa makara Allah. Bẹ́ẹ̀ bákan náà báwọn ti ṣe ń dètè yẹn, Ọlọ́run náà sì ń ṣe kíni, Ọlọ́run náà ń gba èrò rẹ̀ àti ìgbésẹ̀ tó fẹ́ gbélé wọn lórí, Ọlọ́run náà ń pètè rẹ̀ kalẹ̀. Wa makara al-kafiruna min bani Isra'il. Ẹ̀rí ètí tí àwọn Bani Isra'il tí wọ́n dá lórí Ànábì Isa yìí, òun náà ni sa'u fi qatli. Wọ́n gbìyànjú, wọ́n pọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n sáré láti lè rí wípé àwọn pa. Famakara Allahu bihim. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run sì gbé ìlànà èyí tí Ànábì Isa tí ó fi borí wọn, Ọlọ́run ti gbé kalẹ̀, Ọlọ́run fi wọ́n kalẹ̀ lórí àánú wọn. Wa alqa shabaha Isa alayhi salam ala rajulin akhar. Nígbà tí wọ́n gbèrò láti pa, Ọlọ́run wá gbé àwọ̀ Ànábì Isa yẹn gangan, Ọlọ́run wá gbé wọ ẹnìkan láàrin wọn. Ẹni tọ́lọ́run gbé àwọ̀ yìí wọ̀ léyìí tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ń rí ẹ máa lérò yìí pé Ìsá náà lẹ́ẹ̀mọ̀ pé eléyìí ni wọ́n wá mú léyìí tí wọ́n pa bẹ́ẹ̀ bákan náà tí wọ́n sì kàn mọ́ àgbélébù, léyìí tí wọ́n lérò yìí pé bóyá Ànábì Ìsá ti ṣe ànábì Ọlọ́run òun ni àwọn pa. Alukur'ani bá wa sọ̀rọ̀ ní kíyà yìí, Ọlọ́run ní wa qawluhum inna qatalna al-masiha Isa bin Maryam, gbólóhùn wọn lẹ́nu wọn wípé àwọn rí Jésù pa tí ń ṣe ànábì Isa tí ń ṣe ọmọ Maryama. Alukur'ani sọ fún wa wípé wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha lahum. Alukur'ani jẹ́ kó yé wa, Ọlọ́run sọ fún wa nínú alukur'ani wípé wọn ò rí pa o, bẹ́ẹ̀ bákan náà nǹkan ni wọ́n kàn mọ́ àgbélébùú o, ṣùgbọ́n a gbé àwọ̀ ànábì Isa yìí a fi wọ ẹnìkan láàrin wọn ni wọ́n wá lérò yìí pé bóyá ànábì Isa ni. Wa inna alladhina ikhtalafu fihi lafi shakkin minhum ma lahum bihi min ilmi illa ittiba'a adh-dhann wa ma qataluhu yakinan. Bí a bá wo àlàyé àyà yìí, Ọlọ́run ní agbé gbogbo tí ń jẹ́ ìkẹ́ Ọlọ́run àti ìdẹ̀ra Ọlọ́run, agbé kúrò lórí àwọn Bani Israel látara gbólóhùn wọn lẹ́ni tí wọ́n fi ń ṣe fáàrí ní tirọ́ nípa wípé àwọn pa ànábì Isa tí ń ṣe ọmọ Maryam. Wa ma qatalu, wọn ò rí pa o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pe àpèmára rẹ̀ pa wọn pa. Bẹ́ẹ̀ bákan náà wọn kàn máa gbélébù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ. Walakin qatalu rajulan, ṣùgbọ́n wọ́n pa arákùnrin kan, alqallahu shabaha Isa alayhi, léyìí tó jẹ́ pé Ọlọ́run gbé àfi àwòrán Musa, Ọlọ́run gbé fún arákùnrin yẹn, arákùnrin yẹn ni wọ́n pa, kì í ṣe ànábì Isa. Bẹ́ẹ̀ bákan náà arákùnrin yẹn ni wọ́n kàn máa gbélébù, kì í ṣe ànábì Isa. Fadhannu anna al-maktula, wọ́n wá lérò ìpè ẹni táwọn pa huwa Isa, wọ́n náà ni ànábì Isa alayhi salam. Walladhina da'aw qatlahu, gbogbo àwọn tí wọ́n ń pàpè mọ́ra kọ́ wọn pa nínú àwọn Yahudi, walladhina aslam, àtàwọn tó jẹ́ pé wọ́n fa ànábì Isa yìí tí wọ́n fa kalẹ̀ fún àwọn èèyàn wọn, Nínú àwọn Nasara, àwọn méjèèjì a rí wípé kò sí ìdí, kò sí, wọn ò rí ìdí kan pàtó fi múlẹ̀ lóòótọ́ wípé Anabi Isa ni àwọn pa o, nítorí pé níbi iyèméjì iná làwọn náà wà lórí rẹ̀. Falaysa lahum bihi ilm, kò sí àmọ̀dájú kan wípé Anabi Isa ni wọ́n pa. Wa innama Isa wa innama yattabi'una dhann, àbá nìkan ni o. Wa inna dhanna, kẹrí àbá yẹn, àbá ò lè sọ òótọ́, àbá kò lè sọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ká sọ yìí pé ńgbà tá a rábà káwá pé òun náà gẹ́gẹ́ lóòótọ́ ọ̀rọ̀. Rárá, àbá yóò máa ṣẹ́kù, yóò máa ṣẹ́kù ní ipò àbá náà ni, òótọ́ yóò sì máa jẹ́, yóò máa wà ní ipò òótọ́. Àbá ni wọ́n ń dá, wọn ò rí òótọ́ dìmú. Al-Qur'an, wa ma qataluhu, wọn pa Ànábì Isa o, bal rafa'ahu Allahu ilayhi, Ọlọ́run gbé e lọ sí sánmà lọ́dọ̀ rẹ̀. Wa kana Allahu azizan hakima, ay bal najahu Allahu min makrihim, Ọlọ́run la Ànábì Isa níbi ète wọn nítorí pé wọ́n fẹ́ pa á, ṣùgbọ́n Ọlọ́run ọba là. Wa rafa'ahu Allahu bi jismihi, Ọlọ́run gbé Ànábì Isa ìgbé lọ sánmà pẹ̀lú ara rẹ̀ àti ẹ̀mí rẹ̀. Wa kana Allahu azizan fi mulkihi, Ọlọ́run ọba ọba alágbára ni níbi ìjọba rẹ̀, léyìí tó yẹ pé kò sí ẹnìkan èyí tó lè borí agbára Ọlọ́run. Báyìí ni àlámọ̀rí ìgbésí ayé Ànábì Isa, léyìí tó jẹ́ pé a bí lọ́nà ìyanu, gbogbo àlámọ̀rí rẹ̀ pátá ìyanu ni. Kí wá ní àwọn mujizat, àwọn àríṣèmọ̀ èyí tí Ànábì Isa tí ó lò nínú ayé? Àkọ́kọ́ níbi àwọn àríṣèmọ̀ rẹ̀, miladuhu min umin bila abin. Àkọ́kọ́ ni wípé bíbí rẹ̀ látara wípé ìyá nìkan ló ní, kò ní baba. Á rí i pé èèmọ̀ ni ìwáyé Ànábì Isa, èèmọ̀ ni nítorí pé a bí látara ìyá tí ò sí bàbá. Yaqulu Allahu ta'ala fi kitabihi al-aziz, Ọlọ́run sọ nínú al-Qur'ani pé inna mathala Isa inda Allah kamathali Adama khalaqahu min turabin thumma qala lahu kun fayakun. Àpèjúwe Ànábì Isa lọ́dọ̀ Ọlọ́run ó dà gẹ́gẹ́ bí àpèjúwe Ànábì Ádámà ni. Adá Ànábì Ádámà láti bí yẹ̀pẹ̀, àní kó máa jẹ́ Ádámà, ó sì ń jẹ́ Ádámà. Adá Ànábì Isa, àní kánábì Isa wáyé látara ìyá nìkan tí ò sí bàbá, àní kó máa jẹ́ Isa, ìsì ń jẹ́ Isa. Léyìí tí ń túmọ̀ sí pé wíwáyé Ànábì Ádámà náà ló yẹ ká ṣe mọ̀ níbẹ̀ ju ti wíwáyé Ànábì Isa lọ. Bàbá wa mẹ́nìkan lọ́lọ́run láàrin àwọn méjèèjì, Ànábì Ádámà ni. Tó ń ti bẹ́ẹ̀ náà, ẹni kò tọ́ láti mú ẹnìkan ní Ọlọ́run tó yàtọ̀ sí Ọlọ́run ọba èyí tí ó ṣẹ̀dá sánmà àti ilẹ̀. Wa qala ta'ala, Ọlọ́run sọ nínú Al-Qur'ani wípé qala kadhaliki qala rabbuki huwa alayya hayyin walnaj'alahu ayatan linnas wa rahmatan minna wa kana amran maqdiya. Nígbà tí màláíkà ń fún Mariama níròyìn pé yóò padà bímọ, tí Mariama ń ṣe é mà pé báwo lòun ṣe lè bímọ léyìí tó ń wò ní ọkùnrin tó súnmọ́ òun, Màláíkà Jibril ń sọ fún yín pé eléyìí ń tó rọrùn fún Ọlọ́run láti ṣe ni, àti wípé walinaj'alahu, afẹ́ láti ṣe Ànábì Ìsá ní àmì kan fún gbogbo ayé, wa rahmatan minna, àti wípé kó ba lè jẹ́ ìkẹ́ látọ̀dọ̀ àwọn Ọlọ́run. Eléyìí ọ̀run tá àwọn Ọlọ́run tá a ti parí rẹ̀ ni, tí ò sí tí ó lè sọ wípé kò sí nǹkan tó lè kọ̀ wípé kò ní rí bẹ́ẹ̀. Lára àwọn mùjísàtì rẹ̀ bákan náà èyí tó gbélé ayé léyìí tí Ànábì Ìsá ṣe, òun náà ni wípé ta'yiduhu bi ruhi al-Qudus, a fi màláìka Jibril a fi kún lọ́wọ́. Wa ruhu al-Qudus huwa Jibril alayhi salam, ẹn tá a mọ̀ sí ruhu al-Qudus òun náà ni màláìka Jibril alayhi salam. Ẹ̀rí bẹ́ẹ̀ bákan náà sísọ̀rọ̀ rẹ̀ lórí ìtẹ́, lára àwọn àrísèmá rẹ̀, sísọ̀rọ̀ rẹ̀ lórí ìtẹ́ ní òpónlò, ní ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé ọ̀rọ̀ tó hàn tí ò pamọ́ rárá, léyìí tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ń gbọ́ yé, lára àrísèmá rẹ̀ ní bákan náà. Wa huwa lam yazal fil mahad, léyìí tó jẹ́ pé kò yẹ kò bù lẹ́ni tí ń bẹ lórí ìtẹ́ lọ́mọdé. Qala inni abidullah, èmi ò ẹrú sin Ọlọ́run ọba ni mí o, atani alkitab, ó fún mi ní tírà, wa ja'alani nabiyya, ó dẹ̀ ṣe mí ní ànábì rẹ̀, wa ja'alani mubarakan aynama kuntu, ó dẹ̀ ṣe mí ní alálùbáríkà ní gbogbo ibikíbi tí mo bá ń bẹ, wa awsani bis salat, ó dẹ̀ sọ ọlásọ̀ọ́lẹ̀ fún mi ìmá kírun, wa zakat, ìmá yọ zaka, ma dumtu hayya, ní gbogbo ìgbà tí n bá ń bẹ ní tẹ́mi bá ń bẹ lára mi. Bẹ́ẹ̀ bákan náà kí n dẹ̀ jẹ́ni tí ó máa ṣe dáadáa, Sí ìyá mi. Walam yaj'alni jabbaran shakiyya, bẹ́ẹ̀ bákan náà kò dẹ̀ ṣe mí ní ajẹni nípa olórí ibú. Wasalaamu alayya yawma wulidtu, aláfíà Ọlọ́run kó máa bá mi lọ́jọ́ abí mi. Wa yawma amut, àti ní ọjọ́ tí wọ́n padà gbé mi lọ sí. Wa yawma amut, àti ní ọjọ́ tí ń bà kú. Wa yawma ub'athu hayya, bẹ́ẹ̀ bákan náà kálàáfíà Ọlọ́run kó máa bá mi ní ọjọ́ tí wọ́n bá gbé mi dìde ní abẹ̀mí. Ṣùgbọ́n tá a bá wo Ànábì Isa, a rí i pé Ọlọ́run gbé lọ sánmà. Ànábì Isa sì wà ní sánmà lẹ́ni tí ń ṣẹ̀mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ànábì Isa kò tí ì kú. Náà lára àwọn àríṣèmọ́ rẹ̀ bákan náà, òun náà ni wípé wọ́n fi ìmọ̀ at-Tawrat, èyí tí ń ṣe ti ànábì Musa, wọ́n fi yé, wọ́n fi mọ̀. Bẹ́ẹ̀ bákan náà, ọgbọ́n àti òye èyí tí ń bẹ nínú Injil tí ń ṣe tíra tiẹ̀ náà gangan fúnra rẹ̀, wọ́n fi mọ̀, wọ́n fi yé. Yẹn ni pé ba'da fuqdani jami'il kutubi samawiyya, lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra ìtọ́wá láti sánmà, lẹ́yìn ìgbà tí a ti ṣàfẹ́kù rẹ̀, Ọlọ́run padà kọ́ Ànábì Isa ní ìmọ̀ àtàwọ́rá, bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ al-Injil èyí tó jẹ́ tíra tiẹ̀ náà gangan fúnra rẹ̀, lẹ́yìn tí àwọn gùláàtì Yehud, àwọn Yehudi tí wọ́n ti ṣe kíni, èyí tí wọ́n ti tọwọ́ bọ̀, tí wọ́n ti yí ìdá, tí wọ́n ti fi nǹkan míì tí ń ṣe ọ̀rọ̀ tiwọn náà léyìí tí wọ́n ti fi kún. Bẹ́ẹ̀ bákan náà, lára àríṣe ìmọ̀ rẹ̀ bákan náà, òun náà ni ibra'u al-akmaha wal-abras, ẹni tí ó jẹ́ yí pé kò ríran, afọ́jú ni, ìmọ̀ la ojú afọ́jú. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tó jẹ́ pé kòkòrò ti bò lára, àbẹ́ ẹni tó jẹ́ pé ara rẹ̀ kò ń ṣe lórí àwọ̀ kan náà, oríṣiríṣi àwọ̀ ní ń bẹ lára, bíi funfun, dúdú, léyìí tí gbogbo ara rẹ̀ wá rí pálapàla. Ẹ̀rí Ànábì Ìsá a máa ṣe ìwòsàn fún irú àwọn ẹni tí wọ́n bá ní irú àárẹ̀ bẹ́ẹ̀ lára. A máa wo afọ́jú, yóò sọ afọ́jú di ẹni tí ó ríran. Bẹ́ẹ̀ bákan náà, a sì sọ ẹni tí ara rẹ̀ ó dá, yóò sì sọ di ẹni tí ara rẹ̀ yóò máa dán. Lára àríṣèmọ rẹ̀ náà ni eléyìí. Bí a bá sì wò ó, wọ́n ní al-akmaha huwa alladhi wulida a'ma, ẹni tí wọ́n bí léyìí tó jẹ́ pé bíbí tí wọ́n bí, wọ́n bí pẹ̀lú ìfọ́jú ni. Wíwo káwo irú ẹni bẹ́ẹ̀ sàn, èyí tí máa lágbára ni, yàtọ̀ sí ẹni tó jẹ́ pé wọ́n bí pẹ̀lú ìríran ṣùgbọ́n padà wá di afọ́jú. Ìyàtọ̀ tó wà láàrin méjèèjì ni wípé ẹni tó jẹ́ pé wọ́n bí pẹ̀lú afọ́jú ni, láti lè wò sàn ká sọ́dọ̀ ẹni tí ó ríran, èyí tó lágbára ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé a bí lẹ́ni tó ríran ṣùgbọ́n àárẹ̀ padà wá ṣe, tó wá padà wá di afọ́jú, wíwo eléyìí ń sàn yín ó rọrùn. Ẹ̀rí, nítorí pé àwọn afáàjẹ́ kó yọ pé al-ama naw'an, ìfọ́jú tá a rí yẹn méjì ni. Ẹni tó jẹ́ pé ó ti fọ́jú láti ìpìlẹ̀ yẹn ni pé wọ́n bí pẹ̀lú ẹ̀. Ẹni tó jẹ́ pé wọn ò bí pẹ̀lú afọ́jú, ṣùgbọ́n wọn ò bí pẹ̀lú pé ó fọ́jú, ṣùgbọ́n àárẹ̀ ló ṣe ẹni nǹkan yẹn padà wá ṣẹlẹ̀ sí. Wọ́n ní fal'ama al-ardi, ẹ̀rí ẹni tó jẹ́ pé ìfọ́jú yẹn padà wá dé bá ní, kì í ṣe pé a bí bẹ́ẹ̀, yumkinu ilajuhu, ó rọrùn fún yẹn láti wòsàn. Ẹ̀rí, ó rọrùn fún yẹn láti wo irú ẹni bẹ́ẹ̀ sàn. Ṣùgbọ́n ẹni tá a bí pẹ̀lú ìfọ́jú yẹn àti wòsàn, èyí tí ó lágbára ni, nítorí pé lásìkò yẹn wọ́n ń jẹ́ kó yọ ayé pé àwọn dókítọ̀ wọ́n gbìyànjú láti lè máa ṣe ìwòsàn fún àwọn ẹni tí wọ́n bí pẹ̀lú ìfọ́jú lásìkò náà, ṣùgbọ́n kò sẹ́nìkan tó lágbára láti lè wo ẹni tó jẹ́ pé wọ́n bí pẹ̀lú ìfọ́jú, kò sẹ́nìkan tó lágbára láti lè wòsàn. Ṣùgbọ́n Ànábì Ìsá, látara àwọn àríṣe ìmọ̀tọ́lọ́ ń gbé gborí ọwọ́ ẹ̀, wọ́n á sì máa dẹni tí ó máa ríran látara ìyọ̀ǹda tọ́lọ́hun àti àríṣe ìmọ̀ èyí tọ́lọ́hun gbégbá orí ọwọ́ rẹ̀ náà. Nítorí pé bẹ́ẹ̀ bákan náà, lára àwọn mùjíza àríṣe ìmọ̀ èyí tọ́lọ́hun tún padà gbégbá orí ọwọ́ Ànábì Ìsá bákan náà, òun náà ni, àbíká tó lọ síbẹ̀ yẹn, albaras, òun náà lẹni tó jẹ́ pé ó ní àárẹ̀. Kí ni àárẹ̀ tí ń bẹ lára rẹ̀? Òun náà ni àárẹ̀ funfun, dúdú, léyìí tó jẹ́ pé ara yẹn kò ní jẹ́ àwọ̀ kan náà, àwọ̀ oríṣiríṣi ni ó máa bẹ nínú ara, léyìí tó jẹ́ pé ara yẹn bẹ́yẹn bá ń wò kò ní fẹ́ láti wò. Àárẹ̀ lélẹ́yìn náà. Ṣùgbọ́n Ànábì Ìsá ó lágbára léyìí tó jẹ́ pé tó bá ti lè fi fọ́ pa wọ́n lára báyìí, gbogbo tí ń jẹ́ àárẹ̀ yẹn, gbogbo rẹ̀ ní máa ṣe kíni, gbogbo rẹ̀ ní ìmọ̀ sàn.
Wọ́n ní wa huwa bayadun yadhhar fil jild, òun náà ní funfun kan èyí tí máa hàn níbi ara, ẹ̀rí tí máa ní tó máa wà nínú ara lọ, tómtóm tí máa wà nínú ara lọ, ẹ̀rí. Wa huwa maradun sa'ab, wọ́n ní àárẹ̀ kan ní èyí tí ó nira láti lè ṣe ìwòsàn rẹ̀, kò rọrùn láti lè rí ìwòsàn rẹ̀. Naam, walakinna Isa alayhi salam bi idhnillah, ṣùgbọ́n tí a bá wà nábì Isa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ó lágbára láti ṣe kíni, láti lè ṣe ìwòsàn fún àárẹ̀ yẹn. Lára àríṣèmọ̀ rẹ̀ bákan náà, ihya al-mauta, iná ni ìmọ̀ jí òkú dìde. Lára tí ó jẹ́ àríṣèmọ̀ èyí tí Ànábì Isa wá ṣe nínú ayé, ìmọ̀ jí òkú dìde bí idhnillah, pẹ̀lú ìyọ̀ǹda láti ọ̀dọ̀ Ọlọ́run. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ nínú Al-Qur'ani pé wa ukhil mauta bí idhnillah, ìmọ̀ jí òkú dìde. Ànábì Isa ní sọ bẹ́ẹ̀, ó ní òun máa jí òkú dìde bí idhnillah, pẹ̀lú ìyọ̀ǹda láti ọ̀dọ̀ Ọlọ́run. Wa unabbi'ukum bima ta'kuluna wa ma tadakhiruna fi buyutikum. Lára àríṣẹ́mọ́ rẹ̀ bákan náà, òun náà ní pé kí Ànábì Isa tó bá rí yàn, yóò sọ tí èèyàn jẹ nínú ilé rẹ̀, yóò sọ fún yàn. Lára àríṣẹ́mọ́ rẹ̀ ni unabbi'ukum bima ta'kuluna wa ma tadakhirun, ń tẹ́ jẹ nínú ilé yín àti ń tẹ́ fi pamọ́ nínú ilé yín. Ànábì Musa a máa sọ fún àwọn èèyàn rẹ̀, nǹkan báyìí lẹ jẹ, nǹkan báyìí lẹ fi pamọ́ sínú ilé. Inna fi dhalika la ayatan lakum in kuntum mu'minin. Dáadájú gbogbo eléyìí àmì ní o, léyìí tẹ́ fi mọ̀ yìí pé Ọlọ́run ló rán mi níṣẹ́, léyìí tẹ́ fi gbà fún mi, léyìí tí yẹ fi tẹ̀lé mi. Ànábì Isa sọ bẹ́ẹ̀ fún àwọn ìjọ rẹ̀. Wa qala ta'ala wa idh tukhrijul mawta bi idhni, àti pé rántí o nígbà tí ó máa ń pe òkú jáde nínú sàárè rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda èmi Ọlọ́run. Ẹni pé gbogbo ohun tí Ànábì Ìsá ń ṣe yìí níbi àríṣe ìmọ̀ yìí, ń ṣe é pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ni, kì í ṣe pẹ̀lú agbára tiẹ̀. Inna ihya Isa alayhi salam al-mawta huwa bi idhnillah jallat qudratuhu. Ìmọ̀ jí òkú dìde nínú sàárè, bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ la ojú afọ́jú, bẹ́ẹ̀ bákan náà ẹni tó jẹ́ pé ara rẹ̀ ọ̀dá tí ó fọwọ́ pamọ́ lára tára wọn bẹ̀rẹ̀ sí ní dán, wọ́n jẹ́ kó wáyé pé bí idhnillah, gbogbo eléyìí ń wáyé pẹ̀lú ìyọ̀ǹda ti Ọlọ́run ọba tí ó jẹ́ ọba alágbára. Nítorí pé al-muhyi, ẹni tí ń jí òkú ń bẹ̀ yẹn gangan, fil haqiqa ní ti pàápàá, huwa Allahu ta'ala, òun náà ni Ọlọ́run ọba ọba alágbára. Ọlọ́run ká gbé gba orí ọwọ́ Ànábì Ìsá ni láti lè fi kún un lọ́wọ́, nítorí kí ọba lè fi rí iṣẹ́ èyí tó gbé lọ́wọ́, kọ́ba lè fi rí jẹ́, àti pé kí àwọn èèyàn kí wọ́n bá lè bàbàrà rẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tí Ànábì Ìsá ṣe yìí, a rí i pé àwọn èèyàn ò ṣàfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba mọ́. A rí i pé ọ̀dọ̀ Ànábì Ìsá yẹn gangan ẹni wọ́n ń ṣàfitì rẹ̀ sí pé ẹni tó lágbára láti lè lajú afọ́jú, bẹ́ẹ̀ bákan náà ẹni tó lágbára láti lè jí òkú dìde, bẹ́ẹ̀ bákan náà ẹni tó lágbára láti lè sọ ẹni tí ara rẹ̀ ọ̀dán di ẹni tí ara rẹ̀ ọ̀dán, ó yẹ ká lè pè é lọ́lọ́run. Ńlọ́fà tí àwọn ẹlòmíì tí wọ́n fi ń pe Ànábì Ìsá ní Ọlọ́run. Wọ́n ti wá gbàgbé yìí pé ẹni tí ó yọ̀ǹda gbogbo agbára yìí fún Ànábì Ìsá ń jọ́nà Ọlọ́run, òun náà ní Ọlọ́run. Ẹ̀rí wọ́n ní wa zahiru hadhihi al-aya al-bahira anna Isa alayhi salam kana yamurru bil-mawta. Wọ́n ní bí Ànábì Ìsá tó bá fẹ́ jí òkú dìde, wọ́n ní tó bá gba ẹ̀gbẹ́ ibi tí àwọn sàárè ń bẹ, fayad'u Allah, yóò wá bẹ Ọlọ́run ìpè kí Ọlọ́run kó jí àwọn tí wọ́n ń bẹ nínú sàárè, ìpè kí Ọlọ́run kó jí wọn dìde. Ọlọ́run á wá gba àdúrà rẹ̀, wa yuhyihim, Ọlọ́run á jí wọn, fa yukhrijuna min kuburihim ahya, wọ́n á jáde kúrò nínú sàárè wọn lẹ́ni tí ẹ̀mí ń bẹ lára wọn. Inna ihya Isa alayhi salam lil mawta, ẹ̀rí mímọ́ jí òkú tí Ànábì Isa èyí tí ń jí òkú dìde yìí, a rí i pé bí iradatillah bí idhnillah, pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́hun, pẹ̀lú mufẹ́ ti Ọlọ́hun ni, léyìí tó jẹ́ pé ń sá fúnra ara rẹ̀ lóhun nìkan kò lágbára láti ṣe bẹ́ẹ̀ bí ìbá ṣe ìkún Ọlọ́hun, bí ìbá ṣe pọ́lọ́hun kún lọ́wọ́. Ẹ̀rí ìdán kò wá ní wá jẹ́ pé látara àríṣe ìmọ̀ yìí èyí tí Ànábì Isa èyí tí ń ṣe yìí láfi máa pè ní Ọlọ́hun. Lóòótọ́ ni bíbí rẹ̀ ó wá láti bí ìyanu, àbí lẹ́ni tí ò ní baba, ṣùgbọ́n Wíwá tó wá láti ibi ìyanu yìí kọ́ ni ó sọ wípé kí a máa pè ní Ọlọ́run, àbí látara àwọn nǹkan ìyanu tí ń ṣe yìí kọ́ ni ó wá sọ fún wa wípé ni ó jẹ́ ká máa pè ní Ọlọ́run, nítorí pé Ọlọ́run ti ṣẹ̀dá àwọn ẹnìkan síwájú ẹ̀ gẹ́gẹ́ bí anabi Ádámà alayhi salam. Ọlọ́run dá anabi Ádámà lẹ́ni tí ò ní bàbá, bẹ́ẹ̀ bákan náà kò ní ìyá. Ọlọ́run ní máa jẹ́ Ádámà, ìsìn jẹ́ anabi Adam. Ọlọ́run wá dá Anabi Isa lẹ́ni tó ní ìyá ṣùgbọ́n kò ní bàbá. Ọlọ́run ní máa jẹ́ Isa, ìsìn jẹ́ Isa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a rí i pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, èyí ni Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ fún Anabi Isa. Ìdán gbogbo àwọn nǹkan àríṣe ìmọ̀ yìí náà, agbára ń bẹ fún Ọlọ́run láti tó ṣerú rẹ̀. Nígbà tí èèyàn bá ti jẹ́ ẹnìkan èyí tó dún mímọ́ Ọlọ́run, tí ó sì fi ara gbolẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run a máa fẹ́ láti fún wọn ní nǹkan àríṣe ìmọ̀. Nítorí wípé bí a bá wo àwọn aráalé Ali Imran, èyí tí Ànábì Isa jáde látara wọn, bàbá Ali Imran yìí, a rí i pé èèyàn olùjọ́sìn ni, èèyàn rẹ̀ ni nínú àwọn Bani Israel. Ọlọ́run wá wò wípé kí ni tó ń fẹ́ fi dá a lọ́lá látara ìjọsìn àti látara ìfaragbolẹ̀ fún Ọlọ́run èyí tí ń ṣe, kí ni tó ń lè fi dá a lọ́lá. Ẹ̀rí, nítorí pé ìyàwó rẹ̀ ń jọ́nà Ọlọ́run tí ń ṣe ìyàwó Ali Imran, àníyàn tiẹ̀ ni wípé kọ́lọ́n fún un lọ́kùnrin léyìí tó jẹ́ wípé òun ó yọ̀ǹda rẹ̀ sí inú ilé Ọlọ́run, léyìí tí ó máa tún ilé Ọlọ́run ọba ṣe, yóò máa fọ inú ilé Ọlọ́run, yóò máa nù ún. Àníyàn tiẹ̀ nìyẹn ń jọ́nà Ọlọ́run, kó tó di wípé Ọlọ́run wá padà wá fún ní Mariam, tó fi wá ń sọ wípé walaysa dhakaru kal-untha, ọkùnrin ni mo béèrè, ọkùnrin ò lè dà gẹ́gẹ́ bí obìnrin, nítorí pé àníyàn tiẹ̀ ní pé ó nídìí ẹni tó lágbára láti lè bójútó ilé Ọlọ́run léyìí tí ò ní rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run fẹ́ dá a lóhùn, Ọlọ́run padà fún ní Mariam, léyìí tí ń túmọ̀ sí wípé oore tọ́lọ́run fẹ́ ṣe fún Ali Imran níjọ́ náà lọ́hùn, Ọlọ́run lóhùn ò ní gbégbá ara ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n òun ò gbégbá ara ọmọ ọmọ lòun ò gbégbá. Ìyàwó Ali Imran níjọ́ náà lọ́hùn, òun padà bí Mariam. Ẹ̀ǹtí ìyàwó Ali Imran ń fẹ́ níjọ́ náà lọ́hùn, Ọlọ́run padà gbégbá ara Mariam tí ń ṣe àríṣèmọ̀, tí ń ṣe Ànábì Isa, èyí tọ́lọ́run gbégbá ara Mariam. Léyìí tí ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ yẹn bá dún mímọ́ Ọlọ́run tí ó sì jẹ́ èèyàn dáadáa tó ṣe ìbáàdà fún Ọlọ́run, Ọlọ́run a máa fẹ́ láti gbé àwọn nǹkan àríṣe ìmọ̀ kan gba orí ọwọ́ wọn, gẹ́gẹ́ bí èyí tí Ọlọ́run ṣe fún ìyá ńlá wa tí ń ṣe Mariam, àti gbogbo àwọn mujizat, àwọn àríṣe ìmọ̀ èyí tọ́lọ́run gbé gborí ọwọ́ Ànábì Isa yìí. A gbọ́dọ̀ torí rẹ̀ ká máa wá sọ wípé a máa pè ní Ọlọ́run, ká mọ̀ wípé gbogbo àwọn àríṣe ìmọ̀ yẹn Ọlọ́run ló ní. Ọlọ́run jẹ́ kí Ànábì Isa kó máa ṣe pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ rẹ̀, kò ń ṣe pé bóyá Ànábì Isa gangan fúnra rẹ̀ èyí ló lágbára láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Bí a bá sì wo Ànábì Isa, a rí wípé ibi tó pe àwọn èèyàn rẹ̀ lọ, ó pè wọ́n lọ síbi wípé Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì. Eléyìí náà sì ní ìpèpè gbogbo àwọn ànábì Ọlọ́run, léyìí tí ń túmọ̀ sí wípé Ànábì Isa kò ní ẹ̀sìn kan tó yàtọ̀ sí ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ wípé gbogbo àwọn ànábì tó ti wá síwájú rẹ̀ náà wọn ò lẹ́sìn kan tó yàtọ̀ sí ẹ̀sìn Islam. Ìdán ẹ̀sìn Islam, ibẹ̀ ni gbogbo àwọn ànábì Ọlọ́run, ibẹ̀ ni wọ́n ń pèpè lọ. Ànábì Isa Muslim ni, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì tí wọ́n ti síwájú ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹ́ Muslim. Nítorí pé àwa náà rí níbi ọ̀rọ̀ rẹ̀ tó kọ́kọ́ sọ nígbà tó wà lórí ìtẹ́, inni Abdullah, òun náà gbà wípé ẹrú lòun jẹ́ fún Ọlọ́run, òun ò kì í ṣe Ọlọ́run. Inni Abdullah, ẹrú ni mò ń ṣe fún Ọlọ́run. Báwo lẹrú, báwo la ṣe wá sọ ẹrú di Ọlọ́run? Ẹ̀yẹn pera rẹ̀ lẹ́rú, àwa ń pè ní Ọlọ́run. Káyà máa mọ̀ wípé a ti tayọ àlà níbi ntí à ń sọ sí nkìyà Ànábì Ìsá, nítorí pé òun gan fúnra rẹ̀ mọ̀ pé òun iṣẹ́ Ọlọ́run, ó sì mọ̀ pé gbogbo àwọn àríṣe ìmọ̀ tí ń tẹ̀rí ọwọ́ òun jáde kò ń ṣe pẹ̀lú agbára tòun bí ìbá ṣe pẹ̀lú ìyọ̀ǹda láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìdán gbogbo àwọn ẹni tí wọ́n bá ń pe Ànábì Ìsá ní Ọlọ́run àbí wọ́n ń pè é ní ọmọ Ọlọ́run, gbogbo wọn pátá kí wọ́n yà mọ̀ wípé orí ìlànà anù ẹni ìlànà yẹn. Àyàfi ká padà sórí ìlànà tí ń ṣe ìlànà tí èyí tí Ànábì Ìsá gangan fúnra rẹ̀ tó gbé kalẹ̀ ìpè ẹrú Ọlọ́run ẹni mò ń ṣe o, mi kì í ṣe ọmọ Ọlọ́run. Fún gbogbo ẹni tí ó bá fẹ́ láti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, ó yẹ ká rìn lórí ìlànà Ànábì Ìsá tí ń ṣe Jésù tó gbé kalẹ̀, nípa wípé òun náà gbà wípé ẹrú náà ni òun ṣe, òun ò kì í ṣe ọmọ Ọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run àgbọ́yé tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí kí Ọlọ́run kí ó fi fún ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kí ó dẹ̀ ṣe amọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kí ó má sọ ẹnì kọ̀ọ̀kan wa nù. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.